Ọlọ́run ìpè o, alájọgún ni mo ti wọ̀ yìí o, gba ìlú yìí àti ọkàn àwọn ará ìlú yìí fún agbára rẹ.
Wọ́n ní wọn ò ṣèkà mọ́, wọn ò gbẹ̀san mọ́, mo ti di ti Jésù.
Ìránṣẹ́ Ọlọ́run gidigidi èmi arákùnrin yìí o, mo fẹ́ kẹ́ ẹ jọ sowọ́pọ̀ láti fi tẹ sí Ọlọ́run síwájú nínú ìlú.
Ẹ ké hallelujah o.
Ẹ mọ̀ pé ẹ̀mí àjèjì ní ń bẹ nínú arákùnrin aláṣọ fún un.
Kẹ́mbẹ́ sọnù, ó sẹ̀mí, mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ gbẹ̀san.
Ìsà dámọ́lẹ́kùn tí ń gbénú gbó ẹ̀rí. Olúwawo tó gbéṣẹ́ awo ìlú yìí fún, ó ti fi ṣe àwo lẹ̀.
Èmi ọ̀tún, mo fẹ́ fi ọjọba ni.
Èyí ni ìmùlẹ̀ májẹ̀mú láàrin èmi rẹ, ìmùlẹ̀ ẹ̀jẹ̀, a ò ní sinmi títí a ó fi rẹ́yìn májèlé.
Ẹ máa gbọ́.
Já lọ, já lọ, já lọ, ibẹ̀ yóò dá wò wọ́n pààyàn ń bẹ̀ ni.
Kábíyèsí, ètí ní ìlú ti dàrú. Ní ìwòye ọ̀la, ọba mìíràn wọ ìlú báyìí gún wa.
Èmi tí àwọn lọ tí mo fọ ilé ya òkú ká mi má sí ọ̀nà mo fẹ́ gbogbo ọ̀nà tó fi sùn.
Ṣé mọ lẹ́yìn wọn àmójúbà òkú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o,